Hello dear, thank you very much. In fact, ọgbọ́n àti bá mi bẹ baby mi kó má bínú. Ìgbà tí mo kọ́kọ́ pàdé ẹ̀ lórí Twitter, mo kọ́ rò pé àwọn ọmọ tó máa ń dàyàn láàmú káàkiri pé àwa táwa l'Ábùjá báyìí, a gbúdọ̀ ṣe díẹ̀díẹ̀. Ìgbà tí ẹ wá dé ni mo wá tó mọ̀ pé àà ẹ̀yin náà ẹ̀ kẹrẹ̀.
Oh, that's okay. Bó ṣe yẹ kẹ́ ẹ ronú náà ni ẹ ṣe ronú yẹn, because a lot of crime ni wọ́n commit ní internet these days, especially Twitter tí ẹ̀ ń sọ yìí. So it's okay, and thank God pé ẹ̀dẹ̀ tí mi wà in person.
That's good. Thank you very much. My dear, mo wá fẹ́ kó béèrè nǹkan kan ṣo lọ́wọ́ mi tó believe pé tí n bá ṣe fún ẹ, life á change for good.
Yes. Honorable, tí mo bá gbọ́ yín yé dáadáa, ẹ̀mí pé kí n béèrè nǹkan ẹyọ kan tí mo fẹ́ kẹ́ ṣe fún mi lọ́wọ́ yín, ẹ dẹ̀ ṣetán láti ṣe fún mi.
Tó believe pé ó lè mú ayé ẹ kó yí padà sí dáadáa. Yes.
Are you sure?
Yeah.
And you are gonna do it for me?
Yes.
Ah. Anyway, nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín kò pọ̀ rárá.
Okay.
Nǹkan ẹyọ kan ṣoṣo báyìí.
Okay.
Mo fẹ́ kẹ́ fún mi lẹ́mìí.
Ẹ̀mí mi, tó bá pẹ́ mi ni body mi, life mi, everything ìwọ ló ní. A ní kó béèrè nǹkan èmi tó jẹ́ pé ó lè jẹ́ kí ayé ẹ̀ kó yí padà for good forever.
Honorable, mi ò fẹ́ kẹ́ misquote mi.
Okay.
Nǹkan tí mo ń sọ fún yín ni wípé mo fẹ́ gba ẹ̀mí yín. Honorable, ẹ má play smart ara. Ẹ wo bí tẹ bá try láti play smart, àánú yín ṣe mí. Ṣé ibi tẹ́ ń wò yìí, kò sí anybody tó lè rí yín. Oh, okay. Ẹ jẹ́ láti wo bí kámẹ́rà wà round. Ẹ̀ ó wà, àmọ́ àwa tẹ́ ń wò yìí àti iṣẹ́ lórí ẹ̀, tó túmọ̀ sí wípé kò sí kámẹ́rà kankan bí báyìí. So ẹ cooperate and keep quiet. Show him.
Ọ̀rẹ́ mi leléyìí, ọ̀rẹ́ tímọ́tímọ́ mi leléyìí.
Really? Good.
Kí ni mo gbà lọ́wọ́, kí ni mo ṣe fún un?
Ẹni tó sanwó ẹ̀mí yín nìyẹn.
Oh my God.
You dare move.
Tó bá move, máa gàn ẹ̀ down.
You dare move.
My God.
Eniola.
Officer Kunle, congratulations. In fact, inú mi dùn gan ni o. Irú ẹ̀yin ọlọ́pàá báyìí ló yẹ kí èèyàn máa fi yangàn wípé ọlọ́pàá rè tó mọṣẹ́ ẹ̀ níṣẹ́, tó dẹ̀ ń ṣe bó ṣe yẹ kó ṣe. Ah ah! Despite the fact pé gbogbo àwọn ìṣòro tó pọ̀ òun ló face lórí ọ̀rọ̀ case yẹn, o ò relent, o continue. Èyí tó wá funny nínú ẹ̀ ni wípé ìwọ fúnra rẹ mọ̀ wípé ẹni tó fẹ́ fẹ́ sílé òun ló wà nídìí case tí gbogbo nǹkan ń dàrú lọ́tún tó ń dàrú lọ́sì. O ò tiẹ̀ bother, o tún arrest ẹni yẹn, o mú wá sí station fúnra rẹ̀. Ah no, irú ọlọ́pàá bíi tiẹ̀ ó ṣọ̀wọ́n gan ni o. I must tell you. Ah no, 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 once again, congratulations. Ah no, no, ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́, ẹ try gan. Now mo wá fi ń dẹ lójú wípé gbogbo effort mi pátá òun ni màá gbìyànjú láti rí wípé òkè yẹn àyè gbọ́dọ̀ ṣí sílẹ̀ fún ẹ ń bẹ̀, because ibi gíga ni. Oh, Officer Kunle, inú mi dùn gan, inú mi dùn gan. All right, it's okay, my brother. Ẹ ṣé, ẹ kúṣẹ́. All right, all right, you're welcome, you're welcome. No.
No. No, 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 no. Ah! Láyéláyé kò lè ṣẹlẹ̀. Ọlọ́run ò ní jẹ́. Ah! Ah! Irú wàhálà wo ni mo wá kóra mi sí báyìí? Eh! Ah! No, no, no. Ah! Òun ọlọ́pàá, èmi criminal, kò lè work. Ah.
But I love Ọlákúnlé.
Ah, uncle, ẹ káàbọ̀ sí wa. Inú mi dùn gan láti rí yín. Like, I'm very very happy. Ẹ jẹ́ kí n ṣe introduction kan ráńpẹ́. Ṣe rí èmi tẹ̀ ń wò, orúkọ mi ni Tọ́lá. Èmi ni àbúrò àǹtí ẹni. Ṣe rí ní school mi, igi ìwé ló máa ń pè mí. Àwọn ọmọ school mi gan máa ń heavy mi. Kí ló kàn wá wáyé? Ṣe rí bóun ṣe wà yìí, mo ń ṣẹgbẹ́ mo jù lọ.
Bẹ́ẹ̀ni, ṣé dandan ni kó o sọ̀rọ̀ ní tútútútú? Ṣé ìwọ nìkan ni ó ti bẹ́ jù? Ó tún lálejò bíbí, ó tún sáré sọ̀rọ̀. Ká lè mọ̀ pé ẹ̀gbọ́n ni ẹ, wo rẹ kò wò mí. Nǹkan tí mò ń máa sọ náà nìyẹn. Bàbá máa sọ tútútú kò síbi tó ti lè sọ̀rọ̀. Ẹjọ́ ẹ̀ ni bóyá rí bó ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ báyìí, mo ti mọ̀ bó ṣe máa mẹ́ni débi pé wọlé fún yẹn. Àfi pé ìyá ẹ̀gbọ́n jẹ́ adẹ̀ tí gbẹ̀gbọ́n fẹ́ kí ló tún wá kù.
O ò ní ojú tì.
Ìwọ ò ní ojú tì.
Tó bá yẹ pé olójú tì ní àlejò wà ń bí, òun disrespect mi. Ṣé ẹgbẹ́ ẹ̀ ni mi?
Ìwọ ní respect. Lòdì rí lòdì ró sọ fún mi kékeré ìwọ lẹ̀gbọ́n ìwọ ní kíníkà kìnìkan.
Kí ló kò ní respect tí wọ́n máa sọ orí ẹ̀?
Gbẹ́nu sọ̀rọ̀
Òkò yóò ṣe rí. Excuse me, you call me when you're talking to me, you shut up. Shut your mouth up. Màá gbọ́ ojú ẹ̀. You're mad.
Kí ló ṣe yẹ bẹ́ẹ̀ sọ? Ó ti da, wọ́n ti mọ orí èèyàn tẹ iṣẹ́. Kálejò wà ní lọ́jọ́ òní. Kí ló ṣe yín? Bàbá mi, ẹ pẹ̀lẹ́, ẹ kú rìn, ẹ jókòó. Ó ga o. Ẹni ẹni. Ó bójú lọ sọ́jà gan o. Ọkọ ẹ ló wà ń sìn báyìí. Wo bàbá mi, bàbá tiẹ̀ ló ṣe fáìn lílé. Èmi gan bójú lọ sọ́jà láyé ìgbà yẹn. Ẹ̀hẹ́, kí ni ìdúró yín? Kí ni ìjókòó tiẹ̀? Ẹ jẹ́ ká máa lọ sọ́jà fàlejò jàre. Ó tún rí wọn. Ọ̀ yẹn náà dà. Ẹ̀hẹ́n, bàbá mi káàbọ̀. Ìyàwó ẹ̀ ti explain everything for me, right? Ó dẹ̀ ní ẹ tún ṣì níbi tẹ́ ẹ̀ lọ. Ẹ̀ so bóyá àwọn náà lè sọ one of two things for me.
Ẹ ṣé gan ma, thank you very much.
Jókòó, jókòó, jókòó.
Ṣẹ́rí Ẹniọlá tó wà bí, she's my life. She means everything to me. And mi ò fẹ́ pẹ́ lórí mi.
Kéṣì kéṣì máa bá a lé.
Kéṣìkéṣì máa lọ bá mi. Ẹ má bínú, ó ṣe bí wà. So mo fẹ́ kẹ́ fún wa ní date tí máa kó àwọn èèyàn mi wá, tó máa mọ̀ yín, tàdé máa ṣe gbogbo àwọn ètò tó kù.
Ó dáa bó ṣe sọ yẹn, but èmi nìkan ò lè dá ṣe. Wọ́n ní tí ò bá sí bàbá, bàbá ló máa tún kù. Àbúrò bàbá ẹ̀ tó jẹ́ olórí ẹbí wa, ẹ jẹ́ kí n rí. Màá tún gbìyànjú láti rí àwọn àbúrò mi náà. Tó bá ti rí gbogbo wọn, màá sọ fún ìyàwó ẹ̀, ó máa sọ fún ẹ, màá wá fọjọ́ sùn.
But mọ́mì, ẹ máa ṣe nǹkan kan fún mi.
What?
Ẹ ní jẹ́ kó pẹ́ o.
Ah ah, kíákíá ni. Èbó ti pòwe.
Ẹ má fi.
Dájú.
Yeah.
Màámi gan jẹ́ kó pẹ́ nítorí pé irú nǹkan báyìí ló ti fẹ́ tipẹ́tipẹ́ tó fẹ́ kí n ṣe fáwọn.
Kò sí wàhálà, okay.
Sweetheart, time báyìí tí ìgbéyàwó wà lọ́nà, tí mo expect pé inú ẹ máa máa dùn, máa máa yọ̀ ṣẹ̀ṣẹ̀. Sweetheart, ṣe ló ń wà moody? Kí ló ṣẹlẹ̀? Are you not happy? Don't you love me again?
Kò sí nǹkan tó bá àrùn jẹ́ tó kéèyàn bá ẹni téèyàn nífẹ̀ẹ́ sí sọ̀rọ̀ kó má gbọ́ sí wọn lẹ́nu.
Wait a minute, kí ló mean?
You know I love you.
Yes, I know that.
Inú mi dẹ̀ máa ń dùn gbogbo ìgbà wípé ìwọ ló fẹ́ jẹ́ adé orí mi. Àmọ́ gbogbo ìgbà tí n bá ti rántí iṣẹ́ tó yàn láàyò, iṣẹ́ ọlọ́pàá yìí, inú mi máa ń bàjẹ́ ni nítorí mi ò fẹ́ lose ẹ̀.
Come on, sweetheart. Èmi kì yóò kú ikú kúkú kan bí kò ṣe yíyẹ. Àrùn kárùn kan kò dẹ̀ ní súnmọ́dọ̀ wa. You see, but wait a minute. A ti ní discussion yìí tẹ́lẹ̀. Don't go there again, sweetheart. Eh? You see, iṣẹ́ yìí náà level tó dé yìí ń sìn. Tí n bá wà successful lórí iṣẹ́, tọ́wọ́ mi tẹ àwọn ladies yẹn, tíjọba dẹ̀ gbóríyìn fún mi gẹ́gẹ́ bí ẹni tí ó tó wà successful. Sweetheart, you'll be happy. Inú tiẹ̀ náà máa dùn. You know, it's just like you'll be proud of me. You understand? And wait a minute. Tí yẹn bá dẹ̀ rí bẹ́ẹ̀, that's for sure. Promotion ni. Ṣé o mọ̀ pé tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀, tí success wà lórí big operation bí irú eléyìí, ṣé o mọ̀ kó wà pò wá síwájú ká wá sọ̀rọ̀? You know that.
Tí bá dẹ̀ ń sọ̀rọ̀, mo ti rò lọ́kàn mi pé wọ́n ni mo máa dedicate success ẹ̀ fún. Yes. So how proud are you going to be?
You insist.
Yes.
Okay. Okay.
But baby, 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 wait, wait, wait.
It's okay.
Smile for me, smile for me, smile for me, smile for me. Come on. Smile for me. Baby, you're not smiling.
I'm smiling.
It's okay, sit down. So,
Ẹ̀yin èèyàn mi, agbẹ́jọ́ ẹnìkan dá àjò òṣìkà ni. Saliu ti rojọ́ tó pọ̀ fún mi, ó sọ̀rọ̀ lẹ̀kún, àmọ́ òun náà wà níbí. Saliu, àlàyé tó ṣe fún mi, ó yá ṣe fún gbogbo wọn.
Mo ti ń ṣe fún gbogbo wọn náà díẹ̀díẹ̀, wọn kàn fẹ́ gbọ́rọ̀ mi ni. Ọlọ́run kó yà wá yé èṣù ní gbogbo ohun tó wà nílẹ̀, torí mo ìwọ̀n nù bọ́ọ̀sì báyìí, mo máa dẹ́kọ̀ tá ìdẹ́kọ̀ báyìí kí n tó mọ̀ pé one chance ni mo wọ̀ ó pẹ́ mo wọ one chance ní ẹjọ́ dúró lọ́hùn.
Ah, ó tún ti yí, ó tún ti yí, ó tún ti yí.
Èyí tí bá ti ń jà ní kí n tó mọ̀ pé 22 làwọn táwa nínú mọ́tò ó pẹ́ mo máa bọ́ lè báyìí, èmi tágẹ́ẹ̀tì wọ́n gbowó yẹn lọ́wọ́ mi ni. Mi wà mọ̀ nǹkan tí màá sọ fún yín, òun ni mo ṣe ń fèmí dénì tí mo fọ̀ ládọ́là ẹ̀ nítorí burúkú ẹjọ́ tó rọ Ọlọ́run, ohun tó ṣe mí kò ní í ṣe yín, kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí. Mo páyà yín, mo páyà, mo páyà, mo páyà yín ni, mo páyà jọ ni, mo páyà jọ ni.
Saliu, Saliu, Balẹ̀.
Sá.
Sí èso pé ó rẹ̀ ọ́.
Sí ó ṣe bí báwo?
Ẹ́ ó rẹ̀ o, ah, ó lè lọ tún gbowó lọ rẹ̀.
Àwọn olè ní.
Ah,
Wọ́n gbowó lọ́wọ́ mi tó bẹ́ẹ̀ náà mi pẹ́. Èmi inú mi pẹ́.
Bó ṣe sọ nìyẹn, àmọ́ ṣe ẹ wò bí tiyín náà ló ń ṣe. Ó ní bóun bá ti gba owó tóun fẹ́ gbà báyìí, ẹ̀yin lòun á kó fún.
Ìyànwó ẹ̀jọ̀ tí mò ń dẹ́.
Balẹ̀, wàláhì irọ́ nípa. Ọ̀ọ̀ Saliu.
Ẹ jọ bàá sọ́lì ẹ mojú mi.
Mo mọ̀ àbúrò baálé ni ẹ.
Ok, mi kì í kírun, ẹ̀yin lẹ máa wàásù fún mi, àfáà yìí ló máa wàásù fún mi kí mi máa kírun. Ẹ wò lọ́jọ́ tó ń sọ Èkó ni mo wà ń lè fàájì kan.
Ẹ wò, ẹ wò, ẹ mọ tí ṣẹlẹ̀. Mo ti fojú bákan wò mí, inú ti ń bí èṣù fẹ́ gbébọn nìyẹn. Ó dàpọ̀ àbúrò mọ́mì mi ni ẹ jẹ́ kí n yọjú sí. Bẹ́ẹ̀ ni aráàlú wájà. Ẹ gbà nǹkan tẹ́ ẹ bá fẹ́ gbà.
Sorry, can I sit down?
Well, this is a public place. Feel free.
Sit down. Mi fẹ́ wá disturb privacy níbi tẹ̀ tí jọ ń sọ̀rọ̀ bí o. Bẹ́ẹ̀.
Ah, no, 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 kò need. Ẹ fi nǹkan yín sọ́rùn náà.
Ẹ ní láti keep ẹ.
No, mi kì mi kì mi.
Ẹ̀gbọ́n mi, lórúkọ ẹ̀gbọ́n yìí náà wò ó. Bá Sọ́líù, Sọ́líù àbí? Ah, ẹ̀gbọ́n yìí sì jẹ́ owó kan nìyẹn o. Wọ́n sì jẹ́ owó wá ń ṣọmọ ń tà báyìí.
Mi ò mọ̀, mi ò mọ̀.
Ìwọ odidi àfáàní olóṣó, odidi àfáàní aṣẹ́wó.
Ìgbà
Àfáà Sàlíù. Ìwọ àfáà tó ń ba àwọn àfáà gidi lórúkọ jẹ́ rèé o. Ẹ Sàlíù, ó sì ń forúkọ àfáà bójú lọlé olóṣó, lọlé aṣẹ́wó. Ẹ̀ṣẹ̀ ńlá ni, ẹ̀ṣẹ̀ ribiribi ni. Ẹ wò baálẹ̀, ẹ̀ṣẹ̀ ní sórí burúkú, ẹ ṣoore kan fún mi. Ẹ bá mi rán ọmọ ẹ kó bá mi mú àdá wá kí n bẹ́ orí ẹ eléyìí tó pe ẹ láfa ẹ, kí n bẹ́ orí ẹ dànù kó má borúkọ àwọn àfáà gidi jẹ́.
Ẹ fi Saliu, Saliu, ó parọ́ fún mi. Ó parọ́ fún mi, Saliu. Ó parọ́ fún mi.
Ẹjọ́, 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 ẹjọ́ Ọlọ́run.
Hello.
Ẹ
DPO.
Ẹ ní ṣe bẹ́ẹ̀, ẹ ní ṣe bẹ́ẹ̀, ẹ ní ṣe bẹ́ẹ̀, gbẹ̀dẹ̀rẹ̀ bẹ́ẹ̀.
Sọ́ọ̀bù balẹ̀ ní
Ẹjọ́, ẹjọ́.
Ìwọ Ọlọ́run, máa kọ́ mi mò ń ṣe o. Ǹjẹ́ mi ò ti ṣàṣìṣe tó pọ̀ báyìí? Ọlákúnlé yarí kanlẹ̀, ó lóun ò ṣetán láti fi iṣẹ́ ọlọ́pàá sílẹ̀ àfìgbà tóun bá rí àwọn ladies mú. Ọjọ́ wedding láti dá sọ́nà yìí. Ṣé Màá wá sọ wípé mi ò ṣe wedding mọ́ ni, nítorí pé mo jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn ladies tó fẹ́ mú. Ọlọ́run kò ní mo ṣe o. 'Cause I'm tired and I don't know what to do. Ìyá òòṣà, ìyá òòṣà, ó ṣeé ṣe kán bá mi wá nǹkan ṣe sí o.
Ìka àbámọ̀, orí mi máa jẹ́ tí kábàámọ̀ bẹ́nu.
Àbájọ, ah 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 ah, mo wí bẹ́ẹ̀ náà, ẹ̀yin irúnmọlẹ̀ mọ̀ sí mo mọ̀ dúpẹ́ o. Àbájọ, mo sùn mo sùn tì, mo sáà ń rápẹ̀rẹ̀ lóríṣiríṣi, àwọn àlá yìí lóríṣiríṣi, àṣẹ ń tẹ́ ń gbìyànjú àti sọ fún mi rèé. Ah, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Àdùfẹ́, sórí ọ̀rọ̀ ọmọkùnrin tó ń sọ yìí, ọmọkùnrin Ọlákúnlé tó sọ̀rọ̀ rẹ̀ fún mi, kì í ṣẹni tó lè fẹ́ o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Sórí ọ̀rọ̀ ọmọkùnrin o àti ọ̀rọ̀ iṣẹ́ tó ń ṣe, méjèèjì takora wọn báyìí. Ọ̀rọ̀ ọmọkùnrin àti iṣẹ́ rẹ̀ dàbí iná àtomi. Ṣọmọ pé bó ṣe wù kí iná lágbára tó, omi nípa ná. Ọ̀rọ̀ yín méjèèjì dàbí ata àtojú tí wọn ò bára wọn ṣọ̀rẹ́ rárá, wọn takora wọn gan-an. Tó túmọ̀ sí pé kì í ṣẹni tó lè fẹ́ o. Yá a yàgò fún pátápátá. Tó o bá fi lè fẹ́ pẹ́rẹ́, yóò ṣe àkóbá fúnṣẹ́ tó ń ṣe. Kí wá ṣe wọ nìkan o, yóò ṣàkóbá fún gbogbo yín pátápátá tẹ́jọ́ ń ṣiṣẹ́, àti wọ́n ní o, àti Desmond ọ̀gá yín ní o, àti gbogbo àwọn yòókù pátápátá, yóò ṣàkóbá fún yín. Kọ́nàjẹ́gbọ́n lọmọkùnrin wo, igi eléèrà pátápátá ni, jáwọ́ jásẹ̀ kúrò lọ́rọ̀ rẹ̀.
Màmá, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ sílẹ̀ pátápátá, ó ti yé mi. Àmọ́ mo nífẹ̀ẹ́ iṣẹ́ mi, bẹ́ẹ̀ ni mo dẹ̀ nífẹ̀ẹ́ Ọlákúnlé. Mi ò fẹ́ pàdánù kankan náà àwọn méjèèjì.
Ah.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ni nǹkan tẹ́ rò pé ẹ lè bá mi ṣe sí gan-an tí iṣẹ́ mi ò fi ní bọ́ mọ́ mi lọ́wọ́, tí mi ò dẹ̀ ní pàdánù Kúnlé? Ẹ jọ̀ọ́.
Kò sí. Ìkan ló filẹ̀ ṣe kan, ìkan ló gbọ́dọ̀ filẹ̀ ṣe kan. Wo, Ọlákúnlé gbọ́dọ̀ kú. Kò sí Àbújá kankan lọ́rùn ọ̀pẹ ju pé kọ́lákúnlé kú lọ. Kì wá ṣe kó kú nìkan o, ìwọ gan-an ló gbọ́dọ̀ fọwọ́ rẹ̀ pa.
Ẹ́
Bámọ̀ ìbá má ti ṣe.
Kí n fi Ọlákúnlé.
Torí pé mo ṣe tán ó dàpọ̀n.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀pà òbóró.
Kí ni èrè mi gangan nídìí iṣẹ́ tí mo ṣe? Kò sí ìsinmi láàárọ̀, kò sí ìsinmi lọ́sàn-án. Bàbá mi Àdìgún Ọ̀gàn, ọmọ òjé ìpẹ̀tù, ọmọ àárọ̀ tí wẹ̀ bí òjò, ọ̀run rí ẹ o.
Move it! Move it! Let's go! Move it!
I don't want to believe this.
Ó ti tó, ó ti tó màmá, ó ti tó.
Ike.
Ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́, ẹ jọ̀ọ́. Kò sẹ́ni tí kò dùn. Ṣùgbọ́n mo fi ń dá yín lójú pé àwọn ọlọ́pàá ti ń ṣe investigation lórí ẹ̀. Mo dá yín lójú, wọ́n máa find out nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ ṣé o.
Oh, Daddy, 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 Daddy.
Ó ti tó, ó ti tó, ó ti tó, màmá, ó ti tó, ó ti tó. Ṣẹ́gbọ́n, ó ti tó, ó ti tó, ẹ jọ̀ọ́, ó ti tó. O, mo fẹ́ kẹ́ lọ sókè, kẹ́ lọ rest.
Irọ́, mi ò sùn, mo fẹ́ sùn. Mi ò lójú ọrùn. Orun òkú mi ni. Orun òkú mi ni. Ah, Ẹniọlá,
Wọ́n ti pa ọkọ mi, wọ́n ti pa bàbá ẹ̀, wọ́n ti pa ọkọ mi, wọ́n ti pa bàbá ẹ̀.
Ẹ wò ó, ti tó, ẹ jọ̀ọ́.
Bàbá ẹ̀ ti kú. Nǹkan tó máa jẹ́ ló wá lọ o, tí gbogbo wa fẹ́ jẹ báyìí. Tó fi pàdé kan tó máa jẹ́. Ah, mo ní kí n ti bẹ̀rẹ̀ láyé mi, ẹni ọlá. Mo ní kí n ti bẹ̀rẹ̀. Ibo ní kí n ti bẹ̀rẹ̀ ọ́.
Gbogbo ẹlẹ́mí náà ti rí, màámi, because wọ́n ti post ẹ̀ sórí social media. Kò sẹ́ni tí ò tí ì gbọ́ ń pa ẹ̀. Wọ́n láwọn ladies kan wọ́n fẹ́ pààyàn kan. Wọ́n níbẹ̀ ni stray bullet ti lọ bá daddy.
Ayé mi o. Ah.
Gbogbo ẹ̀ ti wà lórí social media. Bàbá mi, my first love.
Ah!
My first love was killed through this job. Mo mú mọ́ra. Mo gbà kádàrá mi nítorí iṣẹ́ tí mo ń ṣe. I think this is the time for me to settle down as a woman. Wọ́n tún wá ní kí n fò kí n níṣó. Ẹnìkan ṣoṣo tí mo nífẹ̀ẹ́ sí gẹ́gẹ́ bí olólùfẹ́ mi, adé orí mi, ẹni tí ọkàn mi yàn, ẹni tó wù mí láti fi Ṣadé orí. Wọ́n ní kí n lọ fi ọwọ́ ara mi kí n fi pa á. I think enough is enough. Pátápátá là ń fọ́jú, kúnàkúnà là ń dẹ́tẹ̀, ojú àfọ̀nfọ̀tán ìjà ló ń dálẹ̀. Kò lè possible.
Ẹ rò ó kẹ́ tó ṣe.
Boss.
You must be joking. Kí ló fi ń ṣeré? Ní ìwọ tí mo gbé sókè, ní ìwọ tí mo pọ́nlé. Dúró, what's wrong with you? O dẹ̀ ní guts láti wá bá mi. Ò ń sọ fún mi pé wọ́n ò ṣe mọ́, o ò ṣe kí ni mọ́. Ibo ló ti fẹ́ kí n ti bẹ̀rẹ̀? Ṣó fẹ́ kó bá mi ni? Ní ìwọ tó jẹ́ pé àtinú ilé mi àtìta gbogbo ẹ̀ ló mọ̀. Ní ìwọ tí èmi kó gbogbo nǹkan lé lọ́wọ́. Mo fi ẹ́ ṣe olórí gbogbo àwọn ladies. Pẹ̀lú bó ṣe lọ́pọlọ tó, bó ṣe smart tó. God, you are joking.
Bossman, ẹ ní sùúrù sá. Àdùfẹ́, wọ́n ní ọmọ Akin ò gbúdọ̀ ṣojo. Ọmọ Akin ní ẹ̀ nà. Kí ló wá dé tó fẹ́ gbẹ́wò ojú wọ̀? Wò ó, babe, àmọ̀ràn kan tèmi máa gbà ẹ́ ni wípé bọ̀bọ́ tó fẹ́ torí tiẹ̀ fiṣẹ́ lẹ̀ yìí, I mean tó fẹ́ fi career ẹ̀ sílẹ̀ yìí, ó dẹ̀ máa better kó fi sílẹ̀ because ó ní life tiẹ̀, ìwọ náà ní life tiẹ̀. You can't just quit your career. Please, think about it.
Thank you. O ṣé, mo dúpẹ́. Anyway, àmọ̀ràn ẹ̀ dá lóòótọ́, but báyìí ni màá ṣe nǹkan mi kò lè yí padà láéláé. Bossman, mo fi ń dá yín lójú wípé gbogbo àṣírí ẹgbẹ́ ìkọ̀kọ̀ tí mo mọ̀, kò sí èyí tó máa jáde láti ẹnu èmi Àdùfẹ́. I promise to keep the secret. Thank you, sir. Permission to fall out.
Ẹ rò ó kẹ́ tó ṣe. Ẹ rò ó kẹ́ tó ṣe o.
Yes, sir. Èmi náà ti rí. Àwọn ọ̀gá wa ti send ẹ̀ sí mi. It's okay, it's alright, sir. Ẹ má worry. À á gbé ìgbésẹ̀ lórí ẹ̀.
Okay. Okay, sir. Ẹ ṣé, sir.
Ọ̀gá, ẹ má bínú, sir. Ṣe rí lórí case tá à ń fà lọ́wọ́ yìí, I will need more backup, sir. Láti lè deliver.
Are you alright?
Sorry, sir.
Are you okay?
Sorry, sir.
Ah, ẹ̀yin ò kí ń ronú kẹ́ tó sọ̀rọ̀ jáde ni. Dá mi lóhùn. Wá, jẹ́ kí n sọ fact fún ẹ o. Tó bá jẹ́ wípé o gbọ́ nǹkan tí ẹni yìí ń bá mi sọ, tí èmi fúnra mi ń rí, o ò ní máa sọ nǹkan tó ń sọ jáde lẹ́nu yẹn.
Sorry, sir.
Kí ló mí báyìí pé ẹ need backup? Nígbà tó yẹ kẹ́ ṣiṣẹ́, ẹ ò ṣe é, o wá ń sọ fún mi nísìsiyìí pé ẹ need backup. What's the meaning of that? Look, let me tell you one thing. Tí ẹ bá rí wípé iṣẹ́ tẹ̀yin ń ṣe, ẹ ò plan future mọ́. I don't care and I don't want to care. But tèmi yàtọ̀ o. Ibi tèmi ń lọ jìnnà gan ni o. Okay? Kó lọ jẹ́ kúrì ẹ pé ẹ lọ mọ ṣe yín níṣẹ́ náà. Ẹ ṣiṣẹ́ yín gẹ́gẹ́ bí iṣẹ́ náà. Ṣé o mọ nǹkan táwọn èèyàn tí wọ́n ń sọ káàkiri ni? Lára ẹ̀ náà ni nǹkan tí wọ́n ń bá mi sọ yẹn. Wọ́n jẹ́ kó yé wa wípé a kàn ń gba owó ìjọba lásán ni, a ò ṣiṣẹ́ wa gẹ́gẹ́ bí iṣẹ́. Pàápàá jùlọ ní àdúgbò wa ta wà yìí. Why? What is the meaning of that? Ṣé okay, ẹ ṣe expect kó jẹ́ èmi ni màá ṣe gbébọn tí wọ́n máa lé àwọn criminal káàkiri àbí báwo? No, me you understand you. It's your job and you must do it. And gbọ́ nǹkan tí mo fẹ́ sọ fún ẹ. You and your guys, mo fún yín the month end. Yes.
Month end, sir.
You heard me very well. Di parí oṣù yìí, kẹ́ lọ ṣe yín gẹ́gẹ́ bí iṣẹ́. Or else, mi mọ nǹkan tó lè ti di ẹ jáde.
But oṣù ti fẹ́ tán, sir.
Excuse me. Go.
Torí pé kò sẹ́ni tó gbọ́n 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 bí Ọlọ́run. Kò sẹ́ni tó mọ̀ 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 bí ó ṣà òkè. Ẹni Ọlọ́run ò lè.
Ah, Àdìsá rèé, gate man ọ̀gá. Ṣé bí mo ti ní kò sí nǹkan tó dé mi àti wọn pọ̀ mọ́, kí ló lè máa pè mí fún? Hello, Àdìsá. Kí ló ṣe ẹ́? Why are you crying? Yeah! Accident! Ọ̀gá ti kú. Wait, Àdìsá, àwọn girls ńkọ́? Ṣáwọn náà ti gbọ́? Ṣé o tó ṣẹlẹ̀ yìí? What? Everybody ló wà ńbẹ̀. Oh my God! Oh my God! Níbo ló ti ń bọ̀? Club. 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 Ah! Accident. Accident. Oh my God. Oh my God. Ah! Ah! Everybody. Ló bá lọ. Everybody. Ah! Ẹ̀jẹ̀ aláìṣẹ̀. Ẹ̀jẹ̀ aláìṣẹ̀. Ṣé kò ń ṣe pé a ti ń rí ìbínú Ọlọ́run báyìí? Ṣé kò ń ṣe ìbínú Ọlọ́run lélẹ́yìí? Àbí torí tèmi ni? Àbí torí tèmi kí n lè save ni? Ló fa gbogbo eléyìí ni? No! This is too much. This is too much. A lot of people. A lot of ah! Oh my God! Ah, jeez! Ah! Oh!
Ah, sister mi, sister mi, sister mi, kí ló ṣe yín? Sister mi, mo ń bá yín sọ̀rọ̀ lórí fóònù lánàá. Ẹkún ilẹ̀ ń sun fún mi. Mo tún dé ìbá yín sìn, ẹ tún sunkún. Kí ló ṣe yín? Sister mi. Ẹ jẹ́ kí n mọ, jẹ́ kó yé mi, kò lè ń bi ti báwo.
Kò lè understand.
Ìwò, ìpẹ́ tó máa understand o.
Mímọ́ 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 Olódùmarè.
Hello?
Ojú ẹlẹ́ṣẹ̀.
Hello, mami.
Kò lè rí ògo rẹ̀.
Ẹ wo. Hello, mami. Sister mi ni bí mo ṣe débí èsì mo bá wọn lórí ẹkún. Àná ẹ tí mo bá wọn sọ̀rọ̀ lórí fóònù náà, ẹkún ló ń sun. Kò yé mi. Alright ma. Okay, má pẹ́. Alright, mami. Sister mi, ẹ jọ̀ọ́ ẹ ṣàlàyé fún mi kí ló ń ṣe yín.
Olódùmarè, ojú ẹlẹ́ṣẹ̀ kò lè rí ògo rẹ̀.
Ẹni tí tó bá ń ṣe yín, ẹ jẹ́ ká mọ̀.
Dáríjì mi, ṣàánú mi.
Pásítọ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú fún mi. Ẹni ọlá yìí ni o, láti jẹta báyìí mi ò sinmi. Igbe ni, kí ló ń ṣe ẹ́? Kò rí kankan sọ bẹ́ẹ̀ ni. Àbúrò ẹ̀ tún béèrè kí ló ń ṣe, kò rí kankan sọ. Ẹ jọ̀ọ́ pásítọ̀, ìyàwó ló wà lójú ọ̀nà táwọn wò lọ́ọ̀kan yìí tó kù dẹ̀dẹ̀ yẹyẹ torí Ọlọ́run. Ẹ kí la fẹ́ ṣe báyìí? Igbe yìí ṣáá ni. Kò yé mi, kò yé mi. Ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ̀, kò yé mi, igbe yìí ni kò yé mi. Pásítọ̀, ẹ jọ̀ọ́, mi mọ̀ kọ́ tí mo lè ṣe mọ́, ẹ jọ̀ọ́.
Sister Eniola, kí ló ṣẹlẹ̀ gbogbo? Kí ló fa ẹkún? Kí ni nǹkan tó fa ẹkún?
Ṣé ìgbé yìí náà ni?
Ẹ sọ̀rọ̀, ẹ jẹ́ Bí a ti fẹ́ ràn yín lọ́wọ́.
Ìyá mi ṣàánú fún mi.
Kí ló ṣẹlẹ̀ gbogbo?
Ìgbé yìí náà ni.
Ṣé tó ṣe ń sunkún rèé?
Ìgbé yìí náà ni.
Tí ìgbéyàwó ti wọlé tán.
Ìgbé yìí ni o.
Olúwa.
Olúwa dáríjì mi.
Ẹ ṣàánú mi o. Torí Ọlọ́run.
Màmá kò ní sí lábúrò o.
Àmín o Jésù. Àmín o Àmín o Jésù.
Ọlọ́run á dá sọ̀rọ̀ tó wà nílẹ̀. Ojú mi tì.
Àmín o Jésù Kristi.
Ó sì máa dúró nínú ṣọ́ọ̀ṣì tí a fi yanjú gbogbo ọ̀rọ̀ tó wà lọ́yìí.
Ẹnọlá. Mo yọ̀ǹda.
Ẹ yọ̀ǹda.
Mo fara mọ́.
Ó ti parí. Tẹ́ bá ti yọ̀ǹda, ó ti tán.
Mo fara mọ́.
Gbogbo ohun tó ń bẹ ń di ọ̀rọ̀ yìí, gbogbo ẹ̀ pátápátá là á jẹ́.
Ah, inú mi á dùn. Màá dúpẹ́ lọ́wọ́ mi.
Ẹ jẹ́ á gbàdúrà. Olúwa. Sister Enny, nígbà tí mò ń gbàdúrà lẹ́ẹ̀kan, Olúwa fi yé mi wípé kò séwu, kò sí nǹkan kan tó ṣe ju wípé nǹkan kan ń bẹ lọ́kàn yín tẹ̀ ń rò tí ẹ̀ mọ bí ẹ ti fẹ́ gbé kalẹ̀. Kí ni nǹkan tó wà lọ́kàn yín gangan? Kí ló ń ṣẹlẹ̀? Ẹ jẹ́ kí a gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan. Ẹ sọ̀rọ̀.
Pásítọ̀, ṣe rí mi tẹ́ wò yìí, mi ò yẹ lẹ́nu tó yẹ kó máa pè ní ọmọ àbí ènìyàn Ọlọ́run mọ́.
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ah, ah, ọmọ náà ni yín, ẹni ọ̀tọ̀ sí ni yín, nítorí a ti rà yín padà nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ọmọ náà ni yín. Kí ló ṣẹlẹ̀ gangan ni kẹ́ sọ.
Nítorí ìwà ìdọ̀tí tí mo ti wù ní, ìwà tí Ọlọ́run nífẹ̀ẹ́ sí, gbogbo ìgbésẹ̀ tí Ọlọ́run nífẹ̀ẹ́ sí tí mo ti gbé.
Irú ìwà ìdọ̀tí wo wá ni? Kò sẹ́ni tó mọ̀, kò sẹ́ni tó pè. Bẹ́ẹ̀ ni pé gbogbo wa ní ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n oore ọ̀fẹ́ la rí gbà. Ẹ ti rí oore ọ̀fẹ́ gbà, èwo gangan ni ìwà tẹ́ ẹ̀ ń sọ pé ṣe? Ẹ jẹ́ kí a mọ nǹkan tó ṣẹlẹ̀ gangan. A problem shared is a problem solved. Ẹ share problem yìí, ẹ sì rí solution sí.
Kí ló ṣẹlẹ̀? Ẹ má sunkún. Ẹ bá mi sọ̀rọ̀.
Pásítọ̀, mo ṣetán láti jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ tí mo ti ṣẹ̀, gbogbo ìwà ẹ̀gbin tí mo ti wọ̀, mo ṣetán láti sọ ọ́. Àmọ́ mi ò mọ ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ni.
Ẹ bẹ̀rẹ̀ níbikíbi. Ẹ kò síbi tẹ́ ẹ ti lè bẹ̀rẹ̀. Olúwa ṣetán, yóò sì ṣàánú fún yín. Bí ọ̀rọ̀ náà ṣe rí ní kẹ́ ṣe sọ.
Tó ṣẹlẹ̀ ni pé.
Mo like courage ẹ̀. O ní pé anything tá a bá fẹ́, o ṣetán láti ṣe fún wa. Right?
Yes.
Okay. Nǹkan ẹyọ kan ṣoṣo báyìí, òun la fẹ́ látọ̀dọ̀ ẹ̀.
Máa fún yín. Máa fún yín.
You will do it. We want your life.
Yé! Ẹ̀mí mi, ẹ̀mí mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ta ni mo ṣe, kí ni mo ṣe? Ẹ jọ̀ọ́ tó ẹ má gbẹ̀mí mi. Ẹ má dẹ́mi mi légbodò, mo fi títóbi Ọlọ́run bá gbẹ̀yìn. Anything tí ẹ bá fẹ́ máa fún yín. Owó wà, ẹ̀yin ẹ kò sọ yìí kíyè máa fún yín.
Will you shut your dirty mouth? Oníbàárà ló pè wá ní.
Ṣẹ́yìn náà rí wípé
Ọ̀rọ̀ ńlá leléyìí o.
mi ò yàtọ̀ sí àkísà ẹlẹ́gbin níwájú Olúwa. Nítorí ẹ̀ ni mo ṣe decide wípé gbogbo ọrọ̀ tí mo fi iṣẹ́ ìkójọ pátápátá, mo máa lọ pa wọ́n run láì kù ẹyọ kan. Tí bá wá ṣe eléyìí tán, èmi náà wá jẹ́ poison, máa gba ọ̀run lọ, nítorí mo mọ̀ pé mi ò lè rọ́run wọ̀.
Kò le tó bẹ́ẹ̀. Nígbà tẹ́ bá wá ṣe léyìí, ẹ dẹ́ṣẹ̀ kún ẹ̀ṣẹ̀ ni. Nítorí pé ọ̀rọ̀ náà sọ wípé òun ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀, bí kò ṣe pé kó ronú pìwàdà, kó kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀. Aláàánú ni Olúwa, ó ní pé òun yóò ṣàánú fẹ́ni tóun yóò ṣàánú fún. Àánú ó sì ṣògo lórí ìdájọ́. Kò sí ẹ̀ṣẹ̀ náà tí ẹ lè dá tí Olúwa ò ṣetán láti dáríjì. Ìdáríjì lẹ ní láti máa tọrọ fún. Ẹ bá tọrọ fún ìdáríjì, Olúwa dáríjì yín. Kò ṣe wípé kẹ́ gbẹ̀mí ara yín.
Olúwa dáríjì mi.
Àbúrò, mo bá mi sọ fáwọn oní hall yẹn kọ́ tètè ṣí hall yẹn sílẹ̀ ní ó kù ọ̀la. Ẹ nà ó, ṣé o mọ̀ wípé ó kọ̀ ọ̀la làwọn decoration máa ti dé ni? Ẹhẹ́n. Àbúrò mi ò kọ́ ẹ níṣẹ́ ẹ̀. Báwo ṣe fẹ́ kọ́ ẹ níṣẹ́ ẹ, Mr. Planner? Mi ò kọ́ ẹ níṣẹ́ yìí o. Àmọ́ ṣáàjọ torí Ọlọ́run, jẹ́ kí ọjọ́ yẹn kó dùn gan, kí hall yẹn gan, tó bá wọ bẹ̀ báyìí kọ́ máa kọ sára sẹ́ni tó ṣe. Ṣé olùbó ti ṣe ṣe tàwọn kan tó ń dùn yẹn, fẹ́ kó ṣe tàbúrò ẹ̀ náà kó dùn jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni, o ṣe my dear. Ok, bye bye. Ọmọlábí aláṣọ, kí ló ń ṣẹlẹ̀?
Ẹ káàsán wa.
Kásán, pẹ̀lẹ́.
Dáadáa ni. Madam ní kí wọ́n á fi aṣọ yẹn hàn bí ẹ máa láìpẹ́ nítorí ilé tẹ kọ́kọ́ mú yẹn wọ́n ní kò pọ̀ ní fátìrì. Ó ti yé màá. Pé kò pọ̀ ní fátìrì pé tó bá rà á lọ kó má lọ tán. Wọ́n ní kí n gbélé wa bí ẹ máa láìkẹ́ dáadáa.
In fact, mo like ẹ̀ wọ́n kọ́.
Àmọ́ mi eléyìí fine gan. Ẹ wò ọtí ní ìtààmú tẹ́lẹ̀ kò ní pẹ́ tán. Ẹ jẹ́ ká go for ilé jẹ́jẹ́. Let's go for this. Torí eléyìí gan, eléyìí pọ̀ ní fátìrì dáadáa.
Sọ fún pé lẹ́yìn ni mo fẹ́. Kó dẹ̀ make sure pé òun ò tà fẹ́ anybody. Ṣé díà? Ṣe.
Ọjọ́ á kó ìyàwó mi mẹ́mí o.
Àmín o, àmín o. Ṣé wọn náà ti máa rí?
Rárá mà.
Ọlọ́run á dẹ̀ ṣe tiẹ̀ fún ẹ. Bínú mi ṣe ń dùn bánú rábí náà yóò máa dùn ilé. Ó ṣe gan, bá mi kí ìyẹ́ ẹ̀. Ó ṣe gan. Ó ṣe dàbọ̀. Bá mi kíra bí o.
Mọ́mì, ẹ wò àwọn ọ̀rẹ́ mi, mi lè wait kọ́ wá sí wedding àǹtí mi, mo ti invite wọn lóríṣiríṣi, ó yẹ kẹ́ mọ́ tẹ́ nínà.
Yeah, yes. Bẹ́ẹ̀ tí ẹ rí. Ẹ dá má ṣọ ni.
Ah, màá ṣe orí nàlà màá lọ.
Ọmọbìnrin tó ń sọ̀rọ̀ rẹ̀ ní àbí?
Góńgó nìyẹn màámi.
Jọ, ibo ni wà tí ẹ ti pàdé o?
Mi ò mọ̀ rí. Ó kàn dé from nowhere ni. Ó dẹ̀ wá gba boyfriend mi. Mi dẹ̀ lè lẹ́ni ní mọ̀sán kí n máa mú kíkan. Bí ṣe ṣe fọlára tẹ̀ ẹ́ ṣe fàjẹrò. Báwọn èèyàn ṣe máa wá látọ̀nà jíjí tó máa wá síbẹ̀ tó máa máa sunkún báyìí tó yẹ pé tó bá lọ bá máa máa rẹ́rìn ni. Ó ti kàn mí báyìí sí kẹ́ tètè bá mi wá solution sí ni. Ah.
Ìyẹn Àdùfẹ́ náà. Ó ga o.
Ṣé ẹ mọ̀ rí ni?
Máa wò ó tiẹ̀ o.
Ah, who's there? Hello, mama.
Hello, Àdùfẹ́.
Ẹ ra ma.
Ṣé dáadáa ni? Ẹ kú ọjọ́ mẹ́ta o. Ṣé bí wọ́n ní ohun kan náà la gbé ń ké, òun làlùkò ń fọ̀, òdídẹrẹ́ nìkan ní ké tiẹ̀ ní mẹ̀yàmẹ̀yà.
Mama, èmi ò dáhùn sírú àwọn ọ̀rọ̀ báyìí mọ́ tipẹ́tipẹ́ nítorí mo ti kọ èṣù àti iṣẹ́ ọwọ́ ẹ̀ sílẹ̀.
Ẹ̀ẹ́n, ó ti kọ èṣù àti iṣẹ́ ọwọ́ ẹ̀ sílẹ̀. Ó dáa bẹ́ẹ̀, kò burú. Ṣùgbọ́n mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ ni o, Àdùfẹ́. Kí lẹ̀ṣẹ̀ mi gan-an, kí ni mo ṣe fún ẹ? Ṣó dáa kí n gbẹ́ ẹ léyín tán kó jẹ́ mi ló fi máa máa gé jẹ?
Bíi ti báwo, kò yé mi mà o.
Kò yé ẹ, kò lè yé ẹ. Ṣé bó o sọ fún mi ń sìn pé o ti kọ èṣù àti iṣẹ́ ọwọ́ ẹ̀ sílẹ̀?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹrù èṣù tó wá wà lọ́wọ́ ẹ̀ ńkọ́ o?
Mi ò understand, mama. Ọ̀rọ̀ yín ò yé mi. Ẹrù èṣù bíi ti báwo, kò yé mi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ẹrù èṣù. Só sì wo ẹrù èṣù tó ń wò tó wà lọ́wọ́ ẹ̀ yìí. Tó bá ń sọ pé èèyàn gbé igi eléèrà, igi eléèrà ló wà lọ́wọ́ ẹ̀ tó gbé dání yẹn, kó o sì tètè gbé jùlẹ̀ ni. Àbí o fẹ́ sọ fún mi pé o mọ̀ pé Kúnlé tí wọ́n ń fẹ́?
Kúnlé.
Àfẹ́sọ́nà ọmọ tèmi ni.
Kúnlé tèmi. Màmá, Kúnlé, ọkọ àfẹ́sọ́nà ọmọ yín bíi ti báwo, mi ò understand. Ìyẹn ò lè possible, màmá.
Ẹ bẹ́ẹ̀ ni, wàá gbọ́ ọ. Á dáa kó o tètè jálẹ̀ ibi tó bá dé yìí. Ibi tẹ́ ẹ jọ bá dé yẹn, ẹ ti bá débi tó lápẹẹrẹ o, kó o tètè fílẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, sórí gbogbo ń tá a ṣe pátápátá tí lè fi jóná, gbogbo ayé ni ó bá wa gbọ́ o. Mo mọ̀ pé o mọ̀ mí dáadáa, o mọ ohun tí mo lè ṣe. Ìkìlọ̀ ni mo fún ẹ.
Ah, mama, hello mama.
Ó dàbọ̀.
Hello ma.
Máa wò ó tiẹ̀, mo ti sọ̀kò sórùlé nù. Jẹ́ a máa retí nǹkan tó nílé ó fọ̀ jáde.
Ó ṣàmà fún boyfriend mi.
Ah ah.
Èmi ni màá fi ọkọ mi.
Oh.
Irú wàhálà wo ni gbogbo eléyìí nítorí Ọlọ́run? Ewu tún ni màmá yìí tún wá gbé jáde ń sìn. Lémi tínú mi ti ń dùn, táyọ̀ mi ti ń kún wípé mo ti rí olólùfẹ́ mi. Kí ni màmá tún sọ yìí? Mi ò mú. Ah, my God. Kúnlé. Ah, ọkọ àfẹ́sọ́nà ọmọ wọn ni Kúnlé. Kò lè possible. Mo trust Kúnlé tèmi nìkan.
Màmí, kí lè wí?
Òun náà ni mo sọ fún ẹ yẹn. Torí tá a bá mọ́pọ̀lọ́ tí ò jọ kọ̀ǹkọ̀, níṣẹ́ là ń gbé jùlẹ̀. Ṣọlá ọmọkùnrin tá à ń sọ yìí, ọpọlọ tí ò jọ kọ̀ǹkọ̀ ni. Tètè gbé jùlẹ̀, kò filẹ̀, kó gbé òfòǹfò lóhùn káwọ̀ tán lọ́rùn.
Màmí, kí n fi kí ni sílẹ̀?
Ah,
Kí n fi boyfriend mi sílẹ̀ fún ọmọbìnrin yẹn. Ah, tí mo wá sunkún báyìí bíbá pé wọ́n cheat mi. Mo dé from ní wo gba boyfriend mi, ẹni pé kí n fi sílẹ̀, màmí. Ẹni pé kí n fi sílẹ̀. Ẹ wọ́n dẹ̀ nà mí wá láti tọ̀, wọ́n dẹ̀ nà mí mọ́ yín lára, mo dẹ̀ sunkún lẹ́gbẹ̀ẹ́ yín. Ẹ dẹ̀ wọ́n ṣé bẹ́ẹ̀ ṣe máa jẹ́ kó máa lọ scot free nìyẹn, kí n fi òun àti boyfriend mi lẹ̀ kó máa lọ.
Òṣàfúnkẹ́, ṣo mọ̀ pé mi mo bí ọ? N sì lè dúró níbi tí ìyàwó ti jẹ ọ láéláé. Sórí mo gbìyànjú débi tó yẹ kí n gbìyànjú dé. Ní tí mo rí ò rí. Ẹni tó wẹjú lẹ̀rù ń bà. Sórí tí àgbàlagbà bá jókòó tó wà lórí ìjókòó báyìí, n tó bá rí, bọ́mọdé kékeré bá gun igi ọ̀pẹ kò lè rí. N tí mo rí, òun ni mo sọ fún ọ. Sórí lórí ọ̀rọ̀ ọmọbìnrin yìí, mo gbìyànjú gan. Ó yẹ kó mọrú ìyá tó ní. Mo mọ̀ gbìyànjú o, ṣùgbọ́n gbogbo gbìyànjú mi pàbó ló já sí. Gbogbo ibi tí mò ń dé báyìí, mò ń bọ́wọ́ ọmọbìnrin ni. Àwọn ẹ̀mí àìrí kan wà níbì kan tí wọ́n ń jà fún un.
Ṣé o fẹ́ gbọ́ tuntun? N tí mo ṣe wá ní kó o wá gan tí mo fi ń sọ ilé fún ọ sórí lóru òní mọ́jú báyìí, àmọ̀jọ pọ̀ nǹkan o, ṣùgbọ́n wọ́n ń jẹ́ ó yé mi pé tí mi bá fẹ́ fojú sunkún ọmọ kan ṣoṣo tí mo bí èyí ìwọ, kí n tètè sọ fún ọ pé kò jáwọ́, yìí sì fẹ́ fojú sunkún rẹ̀.
Ah, màmí, ó dà pé ẹ láìkí ọmọkùnrin. Ah, tó máa ṣe bẹ́ẹ̀ ni ó yẹ kẹ́ wọ́n nǹkan ṣe sí. Ó yẹ kẹ́ wọ́n nǹkan ṣe sọ́rọ̀ tèmi. Ó dìgbà tèmi, màá bí ẹ̀fẹ́ ṣe kọ̀ọ̀kan. Ẹ̀fẹ́ ṣe kọ̀ọ̀kan. Mi ò tiẹ̀ lè gbà.
Òòṣà fún kẹ́ ṣàánú wo ọkọ mi jọ torí Ọlọ́run. Ọlọ́run pèsè.
Ọ̀rẹ́ mi, oh, good to see you.
My God, kí ló ń wá kiri?
Anyways, ìgbà tí mo gbọ́ pé ọ̀gá àtàwọn tó kù ti ṣaláìsí, so mo dẹ̀ wí kò sí nǹkan tí mò ń dúró máa ṣe ní exile, so mo ní kí n padà wá síbí báyìí to start my life afresh. What do you think?
Hey.
Are you okay? Anyways, ọ̀rẹ́ mi, we have to go out. A gbọ́dọ̀ jáde léni. Oh, your car is nice.
Wobi, you need to leave now. Ẹ torí pé àwọn ọlọ́pàá kan wà tí wọ́n ń tẹ̀lé wa káàkiri. Mi ò dẹ̀ fẹ́ kó rí ẹ pẹ̀lú mi. Ṣùgbọ́n nǹkan tí mo sọ. Ṣó ti yẹ? You have to leave now. Go, go. Baby, yes, I'm fine.
Are you ready?
Yes.
Yeah. Nahi, nahi.
So, má worry, ṣùgbọ́n.
All right, baby.
Ṣé mo pé mi lè ṣe má rẹ̀ lójúmọ́ kan? I can't do without you.
Mo mọ̀, but problem tí mo ní ni pé o ti máa ń pẹ́ tó bá tẹ̀ fi wá check mi jù. Owó tó bá ti kúrò lọ́dọ̀ mi báyìí, ó máa ń pẹ́ kó tó padà, ó máa kàn complain ní iṣẹ́ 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 ni.
Babe, sorry, mi ò ní pẹ́. Jẹ́ kí n promise ẹ ní ẹ. I'm just going to promise you. A mọ̀ pé iṣẹ́ máa ń take time lóòótọ́ náà, but I go to give time for you, ṣùgbọ́n.
Okay.
So, má miss me jù.
Mo ti gbọ́. All right, baby. Bye.
Ọmọ mi.
Becky, eh? What are you doing here?
Wo, mo máa fẹ́ lọ kéèyàn kan down the street ní mo kọ rí tó ṣí gate. In fact, ó yà mí lẹ́nu gan ni o. Abẹ́rẹ́ bọ́lọ́run ọba mi ṣe ń ṣọlá. Àná ni mo ṣe ń rò pé mo máa gba àdírẹ́sì ẹ̀. Pé báwo mo tún ṣe máa rí ẹ báyìí? Ọ̀nà àrà lọ́lọ́run mi máa fi ṣiṣẹ́ kẹ̀.
Dákẹ́ jàre. Becky, jọ sọ fún mi, kí ni nǹkan tó ń wá káàkiri gbọ̀ngàn? Kí ló bọ́ sọ lọ́wọ́ ẹ̀ tó ń wá kiri?
Ó Adúfẹ́, wo network lèmi náà ń wá. Abo understand. Babe, let's go back to then. I know say you go carry me along. Ah, hey. Ah, babe, jọ̀ọ́ jẹ́ kí n tètè máa lọ. Ó ní nǹkan tí mo fẹ́ catch up pẹ̀lú. Màá rí ẹ later. Ọlọ́run ti ẹ̀ ṣe mo ti tí ò ń gbé ń sìn. I'll see you later, babe. Ah, ah.
Ọlọ́run máa jẹ́ kó ọmọ burúkú yìí bá mi. Kí n tí wàá mọlé mi sìn. Kí ni mo tiẹ̀ jáde síta fún ọ náà? Wọ́n tẹ́ pé tẹ́gbọ̀n mi fẹ́ kọjá ni mo wá jáde.
Oh, yeah.
Àbámọ̀ orí mi máa jẹ́ tí kábàámọ̀ bẹ́nu. Ìgbẹ̀yìn ní dólókù àdá. Ẹ̀pà òbóró mọ́. Erin tí gòkè àlọ o. Ẹ̀pà òbóró mọ́. Kò rí mi má jẹ́ ń tì kábàámọ̀ bẹ́nu. Ǹbámọ̀ ǹbá má ti ṣe torí pé mo ṣe tán ó dàpọ̀n. Yeah. Ẹ̀pà òbóró mọ́. Erin tí gòkè àlọ.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
A ti dárí ẹ̀ṣẹ̀ yín jì. Kí ni sàtífíkẹ́tì kan gbà lọ báyìí? Gbogbo sì ti
Àmín.
Ẹ̀mí Ọlọ́run ti dáríjì, Olúwa sì ti dáríjì. Ohun tó wá kù báyìí ni pé gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, ẹ lọ fi ẹnu ara yín ẹ fi sọ fún ọkọ yín. Bẹ́ẹ̀.
Pásítọ̀.
Bẹ́ẹ̀.
Ah, bí ti báwo?
Ohun tó lúwa ní kẹ́ ṣe ni.
Ìyẹn ò lè possible. Torí ẹni tẹ́ sọ pé kí n lọ sọ̀rọ̀ fún yìí, ọlọ́pàá ni, àwa gangan ló wà. Mi ò lè sọ.
Kódà kó jẹ́ adájọ́, agbófinró, àfi kẹ́ ẹ sọ. Bí Olúwa ṣe ní kẹ́ ẹ ṣe nìyẹn. Tẹ́ bá lè ṣe, gbogbo ẹ ti parí.
Ah!
Bẹ́ẹ̀ ni.
Ó dárò.
Tẹ́ bá lè ṣe, ó ti parí.
Kábàámọ̀ orí mi máa jẹ́ tí kábàámọ̀ bẹ́ẹ̀.
Ìwọ ló ń ṣàánú mi. Nǹkan tí mo fẹ́ gbìyànjú àti ṣe yìí, tó bá dàbí ẹ̀ṣẹ̀ níwájú ẹ̀, Ọlọ́run dáríjì mi. Àbí ẹnu wo ni mo fẹ́ fi sọ̀rọ̀? Ẹnu wo ni mo fẹ́ fi sọ fún Ọlákúnlé wípé mo wà nínú àwọn tí Ọlákúnlé wá? Báwo ni mo ṣe fẹ́ sọ? Báwo ni mo ṣe fẹ́ explain ara mi? Ah! Ayé mi ti padà bàjẹ́. Mo bá yé ara mi jẹ́. Mo tún wá fẹ́ bà káríà Ọlákúnlé jẹ́. Gbogbo tó ti ń ṣe wàhálà sí láti jẹ́ yìí, mo fẹ́ bà gbogbo ẹ̀ jẹ́ mọ́ lójú, mo fẹ́ da gbogbo ẹ̀ rú. Nítorí ìwà ìdójútì tí mo wù. Mo padà balẹ̀ ayé ara mi jẹ́ pátápátá. Ah! Ayé mi.
Kí ló ṣe? Kí ló ṣe?
Ah. Ah.
Kí ni bọ́ọ̀ mi ṣe ń bíbà? Báwo ló ṣe mọ ibi tí mo fi sí?
Ọlákúnlé, jókòó mi.
No, stop. What's going on? Stop this. Stop, sweetheart, stop this, please.
Jókòó mi.
Wait, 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 stop this. What's happening? Oh, come on, come on, Jam Layala, what's going on? Stop this.
Ọlákúnlé, jọ̀ọ́ torí Ọlọ́run.
Please.
Mo ti ṣe jẹ́.
What are you talking about? You're crying.
Ọlákúnlé.
Yes, I'm with you.
You know I love you.
You know I love you too. I love you too, with all my heart.
Bó dé ṣe wáyé.
Baby, come on. You see, look at me. Talk to me. Okay? Talk to me.
Nígbà tí mo ṣetán ní school.
Okay.
Mi ò ríṣẹ́.
Daddy mi náà, gbogbo contact wọn lé gbà ẹ̀. Kò sí èyí tí wọ́n rí inú ẹ̀.
Okay.
After some years, mo rìnà pàdé àwọn ọ̀rẹ́ mi kò. Àwọn ọ̀rẹ́ mi, àwọn náà fà mí sínú wàhálà tí mo kọ́.
See, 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 sweetheart, sweetheart, look at me. Talk to me. Look at me. Talk to me.
Ọlákúnlé, bí mo ṣe wà ẹ́, mi ò pààyàn rí láyé mi.
Okay.
Ọlákúnlé, mi ò tẹ̀jẹ̀ sílẹ̀ rí. Ṣùgbọ́n mo jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn ladies tẹ̀ wá kiri. I'm one of them. Àti ṣe lálẹ́.
No. Sweetheart, wait. Tell me you're joking. Tell me you're lying. Tell me you're lying. Wait, dúró, dúró, sweetheart. Wà lára àwọn ladies yẹn. Oh.
I'm sorry, I'm sorry. Ọlákúnlé.
Wait, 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 wait a minute.
How? Láti ìgbà tí mo ti mọ̀ ẹ́, tí mo lè ti mọ irú iṣẹ́ tó ń ṣe, mi ò dẹ̀ fẹ́ fi tèmi kó bá ẹ. Ìdí nìyẹn tí mo fi quit. Mo quit, mo ní mi ò ṣe mọ́, mi ò bá wọn ṣe papọ̀ mọ́. Wọ́n dẹ̀ ti finú fẹ́ dọ̀wọ́ ti yọ̀ǹda mi pé kí n máa bá yé mi lọ, kí n máa bá tèmi lọ. Àmọ́ ọjọ́ kan ni mo kàn déédéé fi ojú mi rí Debbie. Láti ìgbà tí mo dẹ̀ ti rí inú mọ̀ wípé mo ti wọnú wàhálà àti ìdààmú. Gbogbo àṣírí mi pátápátá ló dẹ̀ wà lọ́wọ́ Debbie. Òun ló jẹ́ kẹ́rù máa bà mí. Ah! Èmi o.
Ẹ ti mú kan lára àwọn ladies yẹn. That's interesting. What's her name? Kí lorúkọ ẹ̀? Debbie. Okay. Máa rí ẹ very soon.
Dàrú. Ah! Wọ́n ti mú Debbie.
Ah, Jídé. Báwo ni? Ah, báwo ni?
But ọ̀rẹ́, kí ló ń rí ìṣẹ̀lẹ̀ gangan gangan náà? Kí ló ṣe ẹ́? Because láti àárọ̀ tí o ti dé ni mo ti notice ẹ̀, mo rí wípé o wà moody bákan bákan. Àjọ ṣé èwo ni mo tún wá wọlé sí láti wá bẹ́ẹ̀ sọ náà mo tún bá ẹ bẹ́ẹ̀. Kí ló ń rò? Kí ló ṣẹlẹ̀? Àbí ọ̀rọ̀ wedding tí ó ń bọ̀ lọ́nà yìí, bóyá ń wò pé wedding lẹ́gbẹ̀ẹ́ kan, iṣẹ́ lẹ́gbẹ̀ẹ́ kejì, bóyá wọ́n máa disturb ara wọn àbí? Òbí ṣe ní gbogbo investigation tí a bá ní láti ṣe lórí ọ̀rọ̀ yìí máa ò rí dáadáa mi. Kí lájọ́ rẹ̀ fún ìwọ face planning yẹn dáadáa. So Fèmí sílẹ̀ kí mi máa face gbogbo tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ àwọn ladies yìí. Now tí ọba dẹ̀ ti parí wedding, ó ti tán, wá tó join mi padà. Àmọ́ yẹ kí yẹn disturb ara wọn ní ilé lájúlẹ̀ kí ìgbéyàwó ẹ kó wọlé náà.
Jídé.
Yeah.
Ó ṣe gan. Ó kú àkíyèsí. Ṣorí nǹkan tí o sọ pé mo rẹ̀, personal issue. Just personal issue.
Issue? O kì í ṣe ọ̀rọ̀ nǹkan tó wà lẹ́yìn. Ẹ kí ló lè máa ṣẹlẹ̀ sí ẹ tó fi ronú tó tó báyìí tí mo wọlé tí o mọ̀ pé èèyàn ti ẹ̀ wọlé gbogbo ẹ̀ lọ́wọ́? Kí ló ṣẹlẹ̀?
Jídé. Mo ṣe sọ fún ẹ lẹ́ẹ̀kan. Personal issue and máa sọ̀tẹ̀ fúnra mi.
Tó mí kanlẹ̀ mí kanlẹ̀ yìí. Kúnlé, ẹ̀sìn ìdájọ́ rẹ̀ fún jù báyìí náà lọ. But tó bá sọ wípé wàá sọ̀tẹ̀ fúnra ẹ̀, no problem.
Yeah, máa sọ̀tẹ̀, personal issue. Personal issue.
Personal issue.
Náà ṣe.
Ẹni tí ó jókòó níbi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo ni yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè. Èmi ò wí fún Ọlọ́run mi pé ìwọ ni ààbò àti odi mi, Ọlọ́run mi, ẹni tí èmi gbẹ́kẹ̀lé. Nítòótọ́, ìwọ ó gbà mí nínú ìkẹ̀kùn àwọn pẹyẹpẹyẹ àti nínú àjàkálẹ̀ àrùn búburú. Yóò fi ìyẹ́ rẹ̀ bò mí, abẹ́ ìyẹ́ apá rẹ̀ ni èmi ó sì gbẹ́kẹ̀ mi lé. Òtítọ́ rẹ̀ ni yóò ṣe asà àti àpáta mi. Èmi kì yóò bẹ̀rù nítorí ẹ̀rù òru, tàbí fún ọfà tí ó ń fò ní ọ̀sán, tàbí fún àjàkálẹ̀ àrùn tó ń rìn kiri ní òkùnkùn, tàbí fún ìparun tó ń rìn ní ọ̀sán gangan. Ẹgbẹ̀rún yóò ṣubú ní ẹ̀gbẹ́ mi àti ẹgbàárùn ní apá ọ̀tún mi, ṣùgbọ́n kì yóò súnmọ́ ọ̀dọ̀ mi. Kìkì ojú mi ni èmi ò máa fi rí i, tí wọ́n sì máa fi wo èrè àwọn èèyàn búburú, nítorí ìwọ Olúwa ní í ṣe ààbò mi.
Ìka àbámọ̀, orí mi máa jẹ́ tí kábàámọ̀ bẹ́nu. Ìgbẹ̀yìn ní dólókù àdá. Ẹ̀pà òbòrò mọ́. Erin tí gòkè àlọ o. Ẹ̀pà òbòrò mọ́. Kò rí mi má jẹ́ ń tì kábàámọ̀ bẹ́nu. Ǹbámọ̀ ǹbá má ti ṣe torí pé mo ṣe tán ó dàpọ̀n. Yeah. Ẹ̀pà òbòrò mọ́.
Báwo ni? Ṣé Debbie yẹn dẹ̀ ti jẹ́wọ́ àwọn tó jẹ́ ń commit atrocities yẹn?
Àwọn boys sọ pé gbogbo interrogation tí àwọn ṣe fún kò ready láti jẹ́wọ́. Pàbó ní gbogbo everything já sí.
Kò ready láti jẹ́wọ́. Kí ni wàá fi pèlè fà tí fífẹ́ jẹ́wọ́?
Tèmi rò rè kó má lọ jẹ́ wípé ìmùlẹ̀ wà láàárín òun àti àwọn ẹlẹgbẹ́ tó kù. Ṣùgbọ́n wípé tí irú nǹkan bẹ́yẹn bá wà, ó máa difficult fún láti wípé kóun máa sọ ọ̀rọ̀ àṣírí.
Yeah, that's true. That's true. That's true. Only point.
But máa bother rẹ̀. Ìwọ nígbàgbọ́ wípé ó ti jẹ́wọ́. Torí wípé èmi fúnra mi báyìí ni mo máa interrogate ẹ̀ báyìí.
Jẹ́ trust ẹ.
Yeah, mo dẹ̀ wò pé pẹ̀lú gbogbo experience mi ní ẹnu iṣẹ́ ọlọ́pàá yìí, ó yẹ kó mọ̀ kó máa jẹ́wọ́.
So I wish you good luck. Really, I wish you good luck. Just, Thank you.
No problem.
Ṣé. Kí lẹ́nu ọlákùnrin sí báyìí torí Ọlọ́run? Báwo mo fẹ́, ah, so àṣàrà mi ní so ti ń rùn. Báwo ni mo ṣe fẹ́ sọ? How do I say that?
Baby, I'm talking to you. So,
Mr. Ọlọ́pàá, o ò ṣe má jẹ́ kí n sọ̀rọ̀.
Why?
Torí tí bá sọ̀rọ̀ kan ṣoṣo níbí báyìí, season film ni o, o dẹ̀ lè má lè farabalẹ̀ wò tán.
Kò sí nǹkan tó tún jẹ́ tuntun mọ́ nínú iṣẹ́ ọlọ́pàá tó tún lè jọ àwa lójúmọ́. Ojú ti rí tó, ó mọye cases tá ti treat, so gbàgbé, talk.
Tí n bá sọ̀rọ̀, o ò ní believe me, so ó better kó má jẹ́ kí n sọ̀rọ̀, torí ò ní gbà mí gbọ́ rárá.
I will definitely know when you are saying the truth because it's been long in this game. Talk.
Well, Àdùfẹ́ jẹ́ obìnrin àkọ́kọ́ láàárín wa. I mean, she's our captain.
Àdùfẹ́? Who is Àdùfẹ́?
Ẹniọlá, ìyàwó ọ̀rẹ́ ẹ̀ tó fẹ́ ṣe wedding.
Are you mad or something?
Well, I'm happy you did not disappoint me.
Wèrè èèyàn gan ò lè gbà ẹ́ gbọ́ láéláé. Ok, tó bá jẹ́ pé lóòótọ́ Ìwọ fẹ́ rope ẹnìkan kí wọ́n lè fi jáde. O fẹ́ ṣe àkóbá fún ẹnìkan. Jọ, ṣé o mọ ibi tó gba ẹ ṣá? Officer Kúnlé tó jẹ́ pé òun ni olórí squad tó wà ní charge ọ̀rọ̀ yín. Ọmọ ọlọ́mọ tó fẹ́ ṣe wedding. So wàá rò pé wàá bà ọjọ́ ayọ̀ ẹ̀ jẹ́. Irọ́ ló pa. Tí mo bá deal pẹ̀lú ẹ̀, ayé máa já.
Well, èmi ò kí ń ṣe abatẹnijẹ́. Gbogbo àwa ladies tá jọ ń ṣiṣẹ́ pátápátá, gbogbo wa la jọ ṣe awo níbì kan náà. Tí o bá wo apá Ẹniọlá dáadáa, o máa bẹ́lẹ̀ níbẹ̀.
Ah, ẹ kú jókòó. Ah, mami ni o. Hello, mami. Àlàáfíà ni mo wà mà. Ẹ wò, ẹ má bínú, mo wà ní kitchen ni. Ìtọ́ ẹ̀ ni mi ṣe tètè mọ̀ kó ti ń ring. Ah, bẹ́ẹ̀ ni. Ah, mo ń ṣoúnjẹ fọ́kọ mi ni. Bẹ́ẹ̀ ni, òun náà wà pẹ̀lú mi bí. Ó ní kí n máa bá òun kí yín o. Àwọn náà ní kí n máa kí ẹ òpókù ìtọ́jú mi o. Alright ma. Ẹ má worry, tí n bá ṣe tán kitchen sìn, máa pè ń padà sí wàá lè sọ gbọ́rọ̀ wa. Okay ma. Bye. Uncle Jide, ẹ kú jókòó. Ẹ wò, ẹ má bínú. Tí a bá máa fi rí wá bí 10 minutes nsìn, oúnjẹ yẹn máa ready, máa set table, máa lè wá pé ìkẹ́ wá jẹun. Ah.
Oh, 10 minutes ẹ gbọ́ fẹ́ dàbẹ̀ ni kò pẹ́. I'm starving, sweetheart, please.
I'm sorry, baby, ó máa ready nsìn. I'm about to done.
Ọ̀rẹ́, ah, ọ̀rọ̀ ìfẹ́ ṣá, ṣé wọ́n pé kò sí nǹkan tí ìfẹ́ ò lè gbà lọ́wọ́ yàn.
Kí ló mean?
Níwọ̀n tí mo mọ̀ pé o ò like tattoo rárá rárá rárá. So torí pé tó wá love eléyìí sí bó ṣe gbé tattoo sí èjìká. Ènìyàn gbójú, ìwọ tó ń bú Esther ní ọ́fíìsì, ipò ń ya tattoo.
Ó yẹ kó ti mọ̀ pé mo kàn fẹ́ fi wú ọmọ yẹn ń jọ yẹn ní kí ló kàn tèmi pẹ̀lú tattoo.
Eléyìí tí lè tẹ ẹ̀yà mo like ẹ̀, èmi gan-an lè yàrá sápá mi. No problem. Young lady, mo ti ń gbà ẹ́ gbọ́ bọ̀ díẹ̀díẹ̀. Ṣé níbi tí interrogation yìí dé, má jẹ́ kí o kọjá àárín mi àti ẹ̀. Ṣorí, o máa help ara ẹ̀. Wàá kọ́ help situation níbí kí o lè help ara ẹ̀. Má jẹ́ kí anybody gbọ́ lẹ́yìn mi àti ẹ̀. Máa mọ nǹkan tó máa.
Àlàyé, ah, ẹ tún ti bẹ̀rẹ̀ o. Torí mo ṣe ní kó má yẹ kí n sọ anything o, ẹ ti dé o.
No, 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 màá mọ bó ṣe máa jáde. Kò yẹ ẹsìn, má sọ á, má sọ fún anybody. Ju ti airport fọkànbalẹ̀, o ní problem.
Sori, ó better kó gbé mi lọ síta kí n sọ everything for everybody. Mo ẹ sọ fún ẹ yìí gangan gangan. Bẹ́ẹ̀ ni màá ṣe rò fálára, màá ṣe rò fájèrò. So á better kó gbé mi jáde. Eléyìí tó sọ pé má sọ kí nǹkan yìí, mi ò gbé mi lọ síta máa kí n sọ̀rọ̀ ká kú fọ́ gbogbo ẹ̀ lójú.
Kí ló ṣe ẹ báyìí? Kí ló ṣe? Kí ló fẹ́ gé nínú kó sọ̀rọ̀ kó sọ̀rọ̀ ra mi tó ń pariwo?
Wọ́n ṣe kíkú pariwo. Ta ló wà ní station yìí?
Sure, sir. Ah, what's happening here, sir?
Ó fẹ́ harm mi kó lè escape. Ìgbà ẹni, that's why mo ṣe shoot. Ẹ park òkú ẹ.
All right, sir. But sir, ó ṣì ń mí.
Ó ń mí.
Jide.
Yes, sir.
Why did you shoot that girl?
Ó fẹ́ play smart ni, sir. Ó ń try láti escape. Kò tún wá ń ṣe pé ó fẹ́ escape nìkan. Ó ready láti harm mi gan fúnra mi, sir. So that's why, sir.
Are you sure?
Very sure, sir.
Okay, no problem. You can go.
All right.
Ẹ kú iṣẹ́, doctor. How far, báwo ni ara ẹ báyìí?
Ara ẹ̀ tí ń wà okay, ó ń response to treatment.
Oh, good. Ó ti ń respond sí treatment dáadáa. Nice one. So tó bá jí báyìí sí, àti lè bá sọ̀rọ̀ rárá?
No, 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 no. Ẹ má bàa sàn kankan for now. Ẹ fi sílẹ̀, ẹ jẹ́ kó rest dáadáa. Even tí ó bá ṣe ṣe tẹ́ bá fẹ́ receive call, so ẹ bọ́ta kẹ́ receive call, ẹ má jẹ́ kó gbọ́ ariwo yẹn.
No problem.
Ṣé ti gbọ́?
No problem.
Àwọn òní máa kọ́. All right, ẹ kú jókòó.
Yeah.
Oh, yeah, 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 yeah. Nahi, nahi. Ma Yeah, yeah. Oh, ìka àbámọ̀, orí mi máa jẹ́ tí kábàámọ̀ bẹ́nu. Ìgbẹ̀yìn ní dólókù àdá. Ẹ̀pà òbóró mọ́. Erin tí gòkè àlọ. Ẹ̀pà
Ah, but officer, what is the meaning of this?
Sir, this is order from above.
Sheson.
Yes, sir.
Please come back. Relax. As from this moment, màá arrange àwọn boys kan pẹ̀lú ẹ. Ẹ máa monitor Jídé àti lady tó wà ní hospital yẹn. Okay?
Yes, sir.
Mo dẹ̀ fẹ́ máa gbọ́ report yẹn ní kíákíá.
All right, sir.
Bó bá ṣe ń lọ sí.
No problem, sir.
Good day.
Yes, sir. With due respect, sir, you are under arrest.
Kẹ́ tó ṣe o.
But
Kò sẹ́ni tó mọ̀ mọ̀mọ́ bí ó ṣà òkè, ẹni Ọlọ́run ò lè mú. Ètí dá.
Ìyàwó àbímọ yẹ Olúwa bá fẹ́ o, ìyàwó àbímọ yẹ Olúwa bá fẹ́. Ìyàwó àbímọ yẹ Olúwa bá fẹ́.
Torí pé kò sẹ́ni tó gbọ́n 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 bí Ọlọ́run, kò sẹ́ni tó mọ̀ mọ̀mọ́ bí ó ṣà òkè, ẹni Ọlọ́run ò lè mú.
Sir. Sir. Wait, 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 ẹ bá ti ṣe sá kankan. Drama wo lẹ́ ń try to perform?
It's not a drama, sir. We are here to make arrest.
Yes. Arrest?
Yes, sir.
Yes, sir.
Òótọ́ ni, ọ̀rẹ́ mi, arrest ni àwa fún. Ṣòrí ọ̀rọ̀ pọ̀ tó ṣẹlẹ̀, mo dẹ̀ gbìyànjú agbára mi láti má jẹ́ kí ọjọ́ ayọ̀ ẹ bàjẹ́, but gbogbo ìgbìyànjú mi tó padà já sí Fèmí fúnra mi rè. Àṣírí kan tú lọ́fíìsì lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Well, Àdùfẹ́ jẹ́ obìnrin àkọ́kọ́ láàrin wa. I mean, she's our captain.
Àdùfẹ́? Who is Àdùfẹ́?
Ẹniọlá, ìyàwó ọ̀rẹ́ ẹ̀ tó fẹ́ ṣe wedding.
Are you mad or something?
Well, èmi ò kí ń ṣe abatẹnijẹ́. Gbogbo àwa ladies tá jọ ń ṣiṣẹ́ pátápátá, gbogbo wa la jọ ṣe awo níbì kan náà. Tí o bá wo apá Ẹniọlá dáadáa, Ọmọ abẹ́lé mi.
Má jẹ́ kí anybody gbọ́ lẹ́yìn náà tiẹ̀.
Sori, ó better kó gbé mi lọ síta kí n sọ everything for everybody. Mo ẹ sọ fún ẹ yìí gangan gangan, bẹ́ẹ̀ ni màá ṣe rò fálára, màá ṣe rò fájèrò. So á better kó gbé mi jáde. Eléyìí tó sọ pé má sọ nǹkan yìí, mi ò gbé mi lọ síta máa kí n sọ̀rọ̀ ká kú fọ́ gbogbo ẹ̀ lójú.
Kí ló ṣe ẹ báyìí? Kí ló ṣe? Kí ló fẹ́ gé nínú kó sọ̀rọ̀ kó sọ̀rọ̀ ra mi tó ń pariwo?
Wọ́n ṣe kíkú pariwo. Ta ló wà ní station yìí?
Ẹniọlá, ìwọ ni wọ́n ń wá lójú ayọ̀ mi.
With due respect, sir.
Báwo lè ṣe bá mi ṣe?
She's under arrest.
Yóò ní bàjẹ́.
Order from above. Move, madam.
Ẹ jọ̀ọ́.
Can you please move?
Ẹ jọ̀ọ́, ẹ tó yọ lọ́wọ́.
Ẹ jẹ́ sùn. Move, please. Ah! It's all right. It's okay. It's okay. It's okay. Please move.
Ọmọ mi ni.
Can you please move?
Ah! Ọkọ ọmọ mi. Báwo ló ṣe jẹ́? Báwo ló ṣe jẹ́?
Kí ló ṣẹlẹ̀? Báwo ṣe fẹ́ ṣe? Bàbá ọkọ mi, báwo ṣe fẹ́ ṣe? Ó gbà mí lójú.